Welcome back. Ẹ káàbọ̀ padà. Ẹ káàbọ̀ padà. Ẹ káàbọ̀ padà. Ẹ káàbọ̀ padà. Welcome back. Welcome back. Welcome back. Welcome back. Welcome back. Ẹ káàbọ̀ padà. Part two la wà báyìí o. Ẹ káàbọ̀ padà. Welcome back. Welcome back. Welcome back. Ẹ jọ̀ọ́, ṣé mo ti wà live? Ṣé mo ti wà live? Ṣé mo ti wà? Ẹ wò, Sister Halima, ẹ ṣé. Thank you so much. Mo dúpẹ́ tí ẹ jẹ́ kí n mọ̀ pé mo ti wà live. Welcome back, everyone. Ẹ má bínú o. Ẹ jẹ́ kí n ṣí àìpadà. Welcome back. So, à ń sọ̀rọ̀ lórí lílá plate àti fífi microphone láti fi kọrin. Nǹkan tí à ń sọ̀rọ̀ lé lórí kó tó di pé mo end chat yẹn lẹ́ẹ̀kan, òun náà ni mo tún fẹ́ padà sórí ẹ̀. Yes, ẹ jẹ́ kí n try láti, ẹ jẹ́ kí n share ẹ̀. Ẹ káàbọ̀ padà. So àwọn èèyàn á máa wò later. Let me just continue. So sister yìí, gbà tí wọ́n lọ sí ọ̀dọ̀ the third tí wọ́n lọ sọ́dọ̀ the second pastor, nígbà tí ibi tí mo ti dé dúró, or bóyá for those people tí wọ́n gbọ́ lẹ́ẹ̀kan, mò ń sọ story nípa arábìnrin kan tí òun àtọkọ ẹ̀ tí wọ́n fẹ́ra wọn, tó jẹ́ wípé ọkọ ó like kí ìyàwó, ọkọ yẹn like kí ìyàwó òun kó máa fi microphone òun kó máa fi kọrin. Ìyàwó náà wá request wípé kí ọkọ náà kó máa bóun lá plate òun. But unfortunately for the lady, ọkọ sọ wípé òun gẹ́gẹ́ bí onígbàgbọ́, òun ò lè máa fi ẹnu tóun fi ń gbàdúrà, òun ò lè máa fi lá plate ìyàwó òun. So ìyẹn wá dá wàhálà sílẹ̀ láàrin àwọn méjèèjì. Ìyàwó wa lọ, mò ń try láti refresh mind wa dé ibi tí mo ti stop lẹ́ẹ̀kan. So ìyàwó wa lọ bá ìyàwó pastor ní church ibi tí wọ́n ń lọ. Ìyàwó wa confide nínú ìyàwó pastor wípé àkànjọ o, ilé òun ti fẹ́ dàrú, wípé nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀ ní family òun, pé ọkọ tóun fẹ́, ó fẹ́ kóun máa bá, kóun máa lá, kóun máa fi microphone ẹ̀ kọrin. Òun ò dẹ̀ rí nǹkan tó burú níbẹ̀. Òun náà wá sọ fún ọkọ òun wípé kí ọkọ òun náà kó máa bóun lá plate. Ọkọ wa sọ wípé ẹnu tóun fi ń gbàdúrà, òun ò lè máa fi lá plate ìyàwó òun, wípé ìyàwó dẹ̀ gbọ́dọ̀ máa fi microphone ti tòun kọrin. So ìyàwó wa feel wípé cheating ló jẹ́, pé ìwọ fẹ́ gbádùn, ìwọ ò fẹ́ kóun náà enjoy nǹkan tí wọ́n ń gbádùn. So wọ́n wá lọ, ìyàwó wa bá ìyàwó pásítọ̀ sọ̀rọ̀. Ìyàwó pásítọ̀ wá sọ fún ìyàwó wípé kò sí nǹkan tó burú o, pé òun ò rí ẹsẹ̀ báíbù kankan níbi tán ti sọ wípé kí obìnrin, àmì kí ọkùnrin kó má lè lá plate ìyàwó ẹ̀. Sọgbà tíyàwó wá délé tó wá ṣàlàyé fún ọkọ wípé à òun ti báyàwó pásítọ̀ sọ̀rọ̀, pé in fact ìyàwó pásítọ̀ sọ wípé pásítọ̀ gan máa ń lá plate òun. So inú wa bí ọkọ wípé chọ́ọ̀chì burúkú ni chọ́ọ̀chì táwọn ń lọ, pé báwo nìyàwó pásítọ̀ ṣe lè máa kọ́ ìyàwó òun wípé kóun máa lá plate ẹ̀. So wọ́n wá torí yẹn, wọ́n wá abandon church yẹn, wọ́n wá lọ sí church yẹn mọ́. They stop going to that church. So torí pé wọ́n ti wá stop láti máa lọ sí church yẹn, wọ́n wá decide wípé àwọn máa máa lọ sí church ibòmíì.
So wọ́n lọ sí church ibòmíì lóòótọ́. Gbà tí wọ́n dé church ibòmíì yẹn, Ẹ̀sánjù Ayọ̀adé, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò. So gbà tí wọ́n wá lọ sí church, another church tí wọ́n lọ, after tí wọ́n ti ṣe welcome, ẹ mọ̀ ní àwọn churches, àwọn newcomer tó bá ṣẹ̀ wọlé, tó ń ṣẹ̀ fẹ́ darapọ̀, wọ́n máa ń fún wọn ní counseling, wọ́n á ṣe welcoming. So after tó ń ṣe welcoming tán, ìyàwó wa béèrè wípé kànjọ pé òun ṣé òun ní oore ọ̀fẹ́ láti bá pastor church gangan sọ̀rọ̀. So wọ́n ṣàwá ní kó ní sùúrù. Ó wá rí pastor. Gbà tí pastor pray pẹ̀lú wọn tán, Ṣínà Olúwadáre Ògúnbùsúyì, welcome back. So ìgbà tí pastor ṣàwá pray pẹ̀lú wọn tán, ibẹ̀ níyàwó ti wá béèrè question lọ́wọ́ pastor church pé, "Ẹ jọ̀ọ́ daddy, ẹ kí ni nǹkan tó burú nínú kí ọkùnrin kó máa lá plate ìyàwó ẹ̀? Ẹ ṣáà ti mọ ìtumọ̀ kán lá plate, ẹ ti mọ nǹkan tí mo mean by pé wọ́n lá plate, wọ́n fi microphone kọrin. Ẹ ṣáà ti mọ ìtumọ̀, ẹ ti mọ nǹkan tí mo mean by that. So I don't want to take us back again." Ọ̀dẹ́rínú Blessing, welcome on board. So pastor wa sọ fún àwọn méjèèjì yẹn, ọkọ àtìyàwó, pastor wa jẹ́ kó yé wọn wípé kò sí nǹkan tó burú nínú kí ọkọ kó lá plate ìyàwó àti kí ìyàwó náà kó náà fi microphone ọkọ kó fi kọrin. Sister yìí wá sọ pé ṣe lọkọ òun bẹ̀rẹ̀ sí jan ẹsẹ̀ mọ́lẹ̀, tó bẹ̀rẹ̀ sí wò wípé ọ̀rọ̀ rádaràda wo ni pásítọ̀ yìí tún lòun náà tún sọ, pé so kò tiẹ̀ sáwọn pásítọ̀ tó ń bẹ̀rù Ọlọ́run. Man yẹn ti rí wípé pásítọ̀ tó bá ń lá plate ìyàwó ẹ̀, pé ó mean wípé wọn lè gbàdúrà kádùrà wọn gbà, ó túmọ̀ sí wípé wọn lè pàṣẹ káṣẹ jáde lẹ́nu wọn. So man yẹn ti wá rí wípé àwọn pásítọ̀ tó bá ń ṣe, Memunat Kẹ́hìndé, ẹ̀kalẹ́. So man yẹn ti wá rí wípé àwọn pásítọ̀ tó bá ń ṣe irú nǹkan tí wọ́n sọ yẹn, wípé definitely wọn kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run tó tọ́ àti ní òdodo. Ìgbà tí wọ́n délé again ni arákùnrin wa, ìyẹn ọkọ sister tí wọ́n wá bá mi, wọ́n bá sọ wípé àwọn ò tún ní lọ church yẹn náà mọ́ o, àwọn sì máa sún síwájú, àwọn máa wá church ibòmíì. Kí má wàá fi àsìkò, kí má fi dá wa ní agara. Bí ọkọ wa sọ pé òun máa wá church, òun lòun máa decide church táwọn máa máa lọ. At the end of the day, wọ́n ní wọ́n rí church míì lóòótọ́. Ẹ mọ̀, àìmọye church tó pọ̀ káàkiri káàkiri, from street to street, èèyàn máa rí church. Church ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n máa dé, in fact, ibi tí yẹn tiẹ̀ tún sọ dé, ìyẹn tiẹ̀ tún, wọ́n ní oríṣiríṣi style ni pásítọ̀ yẹn tiẹ̀ tún kọ́ wọn. Pásítọ̀ yẹn tiẹ̀ tún béèrè lọ́wọ́ wọn wípé style wo lẹ máa ń ṣe? Gbogbo kinní náà a fi ń dunra wa nínú ni. Kí ọkọ má wò ta, ìyàwó gbọ́dọ̀ satisfy ọkọ, kí ìyàwó náà kó lè wà, kó lè ṣe dáadáa fún ọkọ ẹ̀, pé gbogbo nǹkan tọkọ bá ń fẹ́ ìyàwó gbọ́dọ̀ máa ṣe. Even àǹtí ní pásítọ̀ yẹn gan pé ó tún gbé àwọn lọ sí inú ẹsẹ̀ Bíbélì ní ṣe Song of Solomon. Wọ́n ní máa yẹn tiẹ̀ tún sọ̀rọ̀ nípa ó yẹ kí ọkùnrin kó máa mu ọmú ìyàwó wọn, kó máa fọ, kí òun ṣe ọmọ nìkan ni wọ́n ṣe ọmú obìnrin fún, ọkùnrin lè mú nǹkan nǹkan báyẹn. Wọ́n ní ṣe nínú àwọn ń dùn ṣìkìn bí pásítọ̀ yẹn ṣe ń sọ̀rọ̀ wípé ah, wọ́n láwọn náà wá surprise àwọn wípé so which means pé àwọn pastors wọ́n ti wake up, àwọn pastors ti wake up, àwọn pastors wọ́n ti ń enlighten àwọn members wọn. So the following Sunday, nígbà tí wọ́n padà lọ sí church, man yẹn ò mọ nǹkan tó fẹ́ sọ mọ́. Ó ṣàní òkè káwọn máa lọ sí church. Ìgbà tó di the following Sunday tí wọ́n dénú church, pastor church ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n wá lọ, ó kúkú wá take upon himself. Wọ́n wá fi ìbálòpọ̀ láàrin ọkọ àti ìyàwó, wọ́n wá fi ṣe topic ní ọjọ́ Sunday. So wọ́n wá fi ṣe topic ní ọjọ́ Sunday, and Ẹ mọ̀ àwọn church tí ó jẹ́ wípé ọkọ àti ọkùnrin obìnrin dey mix up, tó máa ń jókòó randomly ni. Wọ́n ní ẹ̀gbẹ́ ọkọ àwọn làwọn jókòó sí. Wọ́n ní lọ́kọ àwọn ṣe ló ṣà ń wò bí ìgbà pé bí ẹni tí ò tí ì bá obìnrin lájọṣepọ̀ rí. Now, wọ́n wá délé after church service, wọ́n láwọn ti wẹ̀, àwọn á sọ fọ́kọ àwọn wípé, "Ah, ẹ jẹ́ ká practice nǹkan tí pásítọ̀ tó sọ." Wọ́n ní lọ́kọ bá ní àníṣe ẹnu tóun fẹ́ fi gbàdúrà, òun ò lè fi máa lá plate. Mo wá béèrè lọ́wọ́ sister yẹn, mo ní, ṣé ẹ dẹ̀ sure wípé ìmọ́tótó yín ó wà top notch? Because one of the reason tí ọkùnrin míì tí wọ́n ṣe ní like láti máa lá plate ìyàwó wọn ni wípé tán bá gbórí síbẹ̀, tán bá rí wípé òórùn tó ń jáde láti ibẹ̀ tí ò bá wà pleasant, ó lè fún ọkùnrin míì ní difficulty. Lizzy Beola, welcome on board, ma. Tí ọkùnrin bá gbé orí sí ibẹ̀ yẹn, tó bá rí wípé òórùn tó ń jáde láti ibẹ̀, Akeem Ọláwálé, ẹ káàbọ̀ sà, òórùn tó ń jáde láti ibẹ̀ tó bá jẹ́ òórùn tí ò dáa, ọkùnrin yẹn lè má fẹ́ like láti lá plate ìyàwó ẹ̀. Àǹtí yìí wá sọ pé à, wọ́n ní tó bá jẹ́ pé mo mọ àwọn, ká ní mo rí àwọn physically, èmi gan màá mọ̀ wípé ẹni tó ní ìmọ́tótó làwọn, pé àwọn gan fúnra àwọn máa ń take care ara wọn bí ìgbà wípé kò sí nǹkan míì fáwọn mọ́. Sister Agorobukola, wọ́n ní, "I love this topic because I have someone that was telling me it's a sin." So pastor church tó ń lọ, pastor yẹn sọ pé from Genesis to Revelation, kò sí ibì kankan nínú Bible. Mi wá mọ̀ o bóyá àwọn tó jẹ́ mùsùlùmí, tẹ́ bá fẹ́ pè wọlé lórí ètò yìí, you are free to call in. A fẹ́ kí nǹkan tí ò tó nǹkan kó máa da ẹbí rú, we don't want it. A fẹ́ kí nǹkan tí ò tó nǹkan kó máa ba ìgbéyàwó, kó máa bàjẹ́. Most of àwa tá a pera wa ní àti Kristẹni ni o, àti mùsùlùmí ni o, àti àwọn ẹ̀sìn tá a gbà àti gbà ju àwọn tó ń gbé ẹ̀sìn gan wá fún wa lọ. A ti fi a lot of things, a ti fi kẹ́wọ́, a ti fi da ìgbéyàwó wa rú. Èmi ò mọ̀ bóyá ó wà nínú, and I think I've heard about, mo gbọ́ tí imam kan wọ́n ṣe wáàsí kan nígbà kan. Mi kàn mo kàn jẹ́yàn kan tí ò kí ń save fídíò lọ títí sórí phone because I need a lot of space on my phone. Mo gbọ́ níbi tí imam kan tí wọ́n ti ń ṣe wáàsí, tí wọ́n ti sọ wípé kò sí ní inú Quran náà. Ganiyu Yusuf Aríyìbí, ẹ káàbọ̀ sórí ètò. Wọ́n ní kò sí ibì kankan nínú Quran tó ti sọ wípé ọkùnrin ò lè lá plate ìyàwó tàbí ìyàwó ò lè fi microphone ọkọ kọrin. Sister Ládé Rebecca, ẹ káàbọ̀ sórí ètò. Èmi náà, I stand to be corrected. Ẹ lè pè wọlé, mo ti fi nọ́mbà tẹ́ lè pè sí, mo ti fi sí ojú ìwòran wa. Ẹ̀yin tó bá jẹ́ pé Kristẹni nìyín, bóyá ẹ jẹ́ pásítọ̀, ẹ mọ Bíbélì jù mí lọ, ẹ free láti pè wọlé. Ẹ̀yin tẹ́ jẹ́ Islamic scholar, ẹ free láti pè wọlé lórí nọ́mbà tí mo fi síta yẹn. WhatsApp call nìkan ni, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ wá là wá lóye ẹ̀sìn méjèèjì. Táwọn oníṣẹ̀ṣe náà bá dẹ̀ wà lórí ètò, àwọn náà lè bá wa pè wọlé. Nọ́mbà tẹ́ máa pè sí WhatsApp call, òun náà ni +1 667 441 0892 lẹ lè pè sí wọlé. Ǹjẹ́ ẹ̀ṣẹ̀ ni kí ọkùnrin kó lá plate ìyàwó ẹ̀ tàbí kí obìnrin kó fi microphone ọkọ ẹ̀ kó fi kọrin? Nítorí wípé àwọn nǹkan yìí, òun ló ń dá wàhálà kalẹ̀ nínú ilé àǹtí tèmi ń sọ ọ̀rọ̀ wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Mi mọ̀ bóyá rí ilé míì tí irú nǹkan yìí tó tún ti ń dá wàhálà sílẹ̀, I cannot say. But to me, tí obìnrin yẹn bá jẹ́ obìnrin tó ní ìmọ́tótó, tí abẹ́ ẹ̀ tí ò bá ní òórùn tí ò ṣeé gbọ́, Tí ọkùnrin náà ní ìmọ́tótó, tí òun náà ò ní òórùn tí ò ṣeé gbọ́. Àkọ́kọ́ ná, obìnrin tó bá fẹ́ kí ọkùnrin kó bá òun lá plate òun, ó gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Mr. Ọláníyan, ẹlòmíì lè máa rò wípé ọ̀rọ̀ ìsọkúsọ là ń sọ, but we are talking about reality. Àfi ẹni tó bá jẹ́ wípé hypocrite, alágàbàgebè ló máa sọ wípé nǹkan tá à ń sọ yìí pé kò kí ń ṣẹlẹ̀. Ó ń ṣẹlẹ̀. A fẹ́ kó jẹ́ nǹkan tó máa dá lérú. Now, tí ọkùnrin náà bá fẹ́ kí obìnrin kó bá òun fi microphone òun ṣiṣẹ́, kó bá òun fi ṣeré, ọkùnrin yẹn náà gbọ́dọ̀ shave dáadáa, kó kó gbogbo igbó irúnmọlẹ̀ tó bá wà níbi itan ẹ̀ àti bí nǹkan ọmọkùnrin ẹ̀, kó fa kí gbogbo ẹ̀ kó neat. Kí obìnrin náà kó fá gbogbo ìyámàpó, kó fá gbogbo iléeṣẹ́ ẹ̀, kó fa kó dán kùnùnù, kó jẹ́ wípé tí ọkùnrin gan bá débẹ̀, ọkùnrin yẹn gan ọkàn ẹ̀ á balẹ̀ wípé òun ò fẹ́ kókòkúkò. I could remember there is a Yínká TNT ṣe show kan lọ́jọ́ kan. Oh, somebody is trying to call me. Mi wá mọ̀ ṣé WhatsApp lẹ́ni yẹn ń pè sí. Ẹ jẹ́ kí n wò ó if I can call that person back. Bóyá kí n save. Somebody is calling, incoming call. Ẹ jẹ́ kí n kọ́kọ́ add call yẹn. Ẹ jẹ́ kí n add ẹni yẹn sí orí. I think it's Memunat. Truecaller mi gbé orúkọ yẹn wá. Màá save ẹ̀ ń sìn. Ẹ má bínú. So tí kò bá ti sí issue wípé ibẹ̀ ò neat, èmi ò rò wípé nǹkan kan burú nínú ẹ̀. Mi rò pé nǹkan kan burú nínú nǹkan tá à ń sọ yìí, nítorí wípé ṣe rí ilé ayé tá a wá yìí, àwọn nǹkan kan wà tá a rò wípé tá à ń kà bí ẹ̀ṣẹ̀. Okay, yeah, let me call the number. Àwọn nǹkan kan wà tá, in as much as it's done within their holy matrimony, ibi tí mò ń lọ gangan nìyẹn. Holy matrimony yẹn gangan is the key word. As long as tó bá ti jẹ́ pé ọkọ léèyàn lèèyàn ń ṣe pẹ̀lú, tí ò ń ṣe wípé èèyàn ń ṣe pẹ̀lú ẹni tí ò kì í ṣe ọkọ ilé èèyàn, kò sí nǹkan tó yẹ kó tìyàn lójú tó bá jẹ́ pé ọkọ léèyàn ni. The only way tèmi lè fi sọ pé, ah, okay, ó lè ní bá tó bá jẹ́ pé bóyá pẹ̀lú àlè, ọ̀rọ̀ yẹn kọ́ lèmi sọ. Èmi ń sọ ọ̀rọ̀ ọkọ àtìyàwó tí wọ́n jọ wà nínú ilé tọ́jọ́ fẹ́ra wọn. Kò sí nǹkan tó gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ ìtìjú láàrin àwọn méjèèjì. I have heard about a sister was telling me wípé àwọn ò like kán máa tanná táwọn bá fẹ́ ní ìbálòpọ̀ pẹ̀lú ọkọ àwọn. Àwọn like kán máa paná. Kí ni reason? Àǹtí yẹn sọ pé ojú máa ń ti àwọn, pé àwọn ò kí ń feel comfortable kí ìhòòhò àwọn káwọn wà ní hòhò. And I now put this question to that aunty wípé ṣé pẹ̀lú ọkọ tẹ́ ẹ fẹ́ àbí pẹ̀lú another person? Èmi ò rò pé nǹkan kan wà tó yẹ kó máa tìyàn lójú. In fact, tó o bá wà nínú ilé, kò sí nǹkan tó ní kó o má lè rìn, kó o yan fanda nínú ilé ẹ fún ọkọ tó gbé ẹ sílé ni o. Mi ì sọ pé fún èèyàn tí ò kì í ṣe ọkọ èèyàn o, because tó bá try ẹ̀ pẹ̀lú ẹni tí ò kì í ṣe ọkọ ẹ̀, you may end up having a problem. Kó má di wípé wọ́n á lọ máa gbé ìhòòhò ẹ káàkiri níbi tí o ò fẹ́. But tó bá jẹ́ wípé ọkọ èèyàn ni, ṣé nǹkan kan wà tó tún gbọ́dọ̀ ti obìnrin lójú níwájú ọkọ tó gbé sílé, ọkọ tó bímọ fún, bàbá àwọn ọmọ ẹ̀? But ilé ayé gan ti di my darling brother Ashrob Ọlánrewájú Alágbádá Lukman, ẹ káàbọ̀ sórí ètò. Kò sí nǹkan tó yẹ kó ti obìnrin lójú lẹ́gbẹ̀ẹ́ ọkọ tó fẹ́ sílé. You should be able to feel free. À ń lá plate, àlá plate, ó ṣe wá di nǹkan tó fẹ́ da ẹbí rú, ó ṣe jẹ́ nǹkan tó fẹ́ da marriage rú?
Marriage tẹ́ ṣe wàhálà lé lórí is just understanding ló matter nínú ọ̀rọ̀ ìgbéyàwó. Ìwọ tó o fẹ́ kí wọ́n bá ẹ fi microphone ẹ kọrin, kí ló stop wọ láti lá plate ìyàwó ẹ? Because bí ìgbà téèyàn wà selfish nìyẹn. Ìwọ fẹ́ ní satisfaction, o ò dẹ̀ fẹ́ kíyàwó ẹ ní satisfaction. What if tíyàwó náà bá sọ wípé ẹnu tóun fi ń kọrin, òun ò lè lo microphone láti fi kọrin? Òun náà ló dífá fún àwọn obìnrin kan tó máa sọ wípé àwọn ò lè ṣe style kankan ju missionary style lọ. Wọ́n á ní ẹ doggy, ajá náà ṣe fún onígbàgbọ́ ò gbọ́dọ̀ máa ṣe doggy. Touch your toe, ọ̀bọ náà ṣe fún onígbàgbọ́ ò gbọ́dọ̀ máa ṣe bí ọ̀bọ. Wheelbarrow style, àwọn málà tó ń ti wheelbarrow náà ṣe fún, àwọn málà tó ń ti wheelbarrow náà ṣe wheelbarrow style fún. Let me tell you, anything that you need to spice up your marriage, ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀, as long as tí ò bá ti ń ṣe nǹkan tó máa affect health wa. Àtọkùnrin àtobìnrin, cleanliness is next to godliness. Tí ibẹ̀ tí ò bá ti ń ṣe pé inú igbó irúnmọlẹ̀ téèyàn ti lè pa ẹran ìgbẹ́ ní ibẹ̀ jẹ́. To me anyway, àwọn tó mọ Bible jù mí lọ wà lórí ìkànnì yìí. Is there any way, mo watch comment yín o, is there any area in the Bible from Genesis to Revelation níbi tí wọ́n ti sọ wípé obìnrin ò gbọ́dọ̀ fi microphone ọkọ kọrin, ọkùnrin náà ò gbọ́dọ̀ lá plate ìyàwó ẹ̀? Please, if you know anywhere in the Bible tí wọ́n ti quote ẹ̀, tí wọ́n ti quote ẹ̀. Jibo Lakeside, take your time, you laughing yìí náà ní nǹkan. So if there's any place in the Bible or in the Quran níbi tí wọ́n ti condemn wípé ká lá plate, ká fi microphone kọrin, please, ẹ jẹ́ kí n rí comment yín, kẹ́ ẹ dẹ̀ quote Bible passage yẹn. Èmi fúnra mi, mo máa open, I have Bible lórí fóònù mi, both English and Yorùbá. Máa open ẹ̀, máa dẹ̀ kà fún wa, because nǹkan tá à ń ṣe, à ń kọ́ ẹ̀kọ́ ni. Ẹ̀kọ́ tá dẹ̀ ń kọ́, a fẹ́ ẹ̀kọ́ tó máa da lérú, à ń fẹ́ ẹ̀kọ́ tó máa fi ẹsẹ̀ wa múlẹ̀ gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí ọkùnrin. We don't want to say something tó máa di pé inú ilé máa dàrú. Sister Gòròbùkọ́lá, ah, nọ́mbà tẹ́ ń pè sí, mo ti fi nọ́mbà tẹ́ máa pè sí síta. Ẹ jọ̀ọ́, ẹni tó ń pè mí lórí nọ́mbà yẹn, mo ti pin nọ́mbà tẹ́ máa pè sí. Mi mọ ẹni tó ń pè mí yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni tó ń pè mí yẹn, ẹ jẹ́ kí n wo ẹni tó ń pè mí yẹn. Ẹ jọ̀ọ́, ẹ pè mí lórí nọ́mbà tí mo pin down. Mo fọlọ́run bẹ̀ yín. Nọ́mbà tẹ́ ń pè sí yìí, ó máa cut show yìí tẹ́ bá continue láti máa pè sí. Nọ́mbà tẹ́ lè pè sí, +1. Ẹ pè mí sí orí nọ́mbà tí mo pin down yìí. Ok, message me, Nafisa Tadiola, ẹ message mi lórí nọ́mbà tí mo pin down yìí. Ẹ Jibo Lakeside, please call me on the number tí mo pin down. Ẹ call mi sórí nọ́mbà tí mo pin down yẹn. Ká ní mo ní nọ́mbà yín lórí fóònù mi, I will have called you directly. Nọ́mbà tí mo pin down yẹn, òun ni kẹ́ bá mi òun ni kẹ́ pè mí sí. Ẹ jẹ́ kí n wá nọ́mbà ẹni tó ń pè mí yẹn kí n I think I should be able to see the number kí n pe ẹni yẹn. Màá pe ẹni yẹn fúnra mi sí. Ẹ jẹ́ kí n try láti get nọ́mbà ẹ̀, five. Ẹ jẹ́ kí n pe ẹni yẹn padà from my own hand ń bì, torí tí wọ́n bá continue láti máa pe nọ́mbà yẹn, nọ́mbà yẹn máa cut. Ẹ jẹ́ kí n pe ẹni tó ń pè mí yẹn, ẹ jẹ́ kí n pe ẹni yẹn padà. I think that should be the number tí mo bá get.
Hello ma.
Hello, the caller.
Ẹ kú iṣẹ́ mà, ẹ kú ètò mà.
Ẹ ṣé sà, ẹ bá wa dá sí i.
Ẹ alákọ̀ọ́kọ́ náà, Amẹ́ríkà lèmi wà.
Yà, mo ti rí nọ́mbà yín.
Mo ti ṣe rí lẹ́ẹ̀kan, mo dẹ̀ regret pé mo ṣe. Ṣẹ̀rí nígbà ìmọ̀ lèèyàn máa ń ṣe gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo ká pé orí WhatsApp lẹ́tí lè gbé call mi ni. Àwọn kọ̀ọ̀kan ọ̀bá wà tí n bá sọ because ẹ mọ̀ pé.
Ok, ẹ jẹ́ kí n pè ẹ pè mí sí orí WhatsApp lórí nọ́mbà tí mo pè yín sí. Nọ́mbà ilé tẹ́ ń pè yẹn ni mò ń lò tí mo fi go live. So nọ́mbà ilé, ẹ pè mí sí WhatsApp yà. Ṣe rí oníkálukú, based on experience tí oníkálukú ti ní, we want to learn. A fẹ́ ká kọ́ ẹ̀kọ́. Táíwò Jọládé, ẹ káàbọ̀. Alágbádá Lukman, wọ́n ní ẹ kó ètò, Ọlọ́run yóò máa fún yín ṣe, àmín. A fẹ́ kẹ́kọ̀ọ́. Ṣe rí marriage, ibi tó kọ sí ẹnìkan, ẹ̀yìn ló kọ sí ẹlòmíì, bí ìlú gángan ni. Tẹ́ bá wo ẹni tó pè wọlé ńsìn, wọ́n ní àwọn ti ṣe rí nígbà ìmọ̀. We want to learn from him. Kí ni reason tí wọ́n ṣe stop? Ó lè jẹ́ pé ọkọ arábìnrin náà, bóyá òun náà ti ṣe rí, bóyá ó ní reason tí òun náà tóun náà ò ṣe fẹ́ ṣe é. I could remember, ṣe rí àwọn obìnrin kan wà tó jẹ́ pé ìmọ́tótó wọn kù díẹ̀ káàtó. Tí ìmọ́tótó bá kù díẹ̀ káàtó, kò sí ẹni tó fẹ́ torí bọ igbó irúnmọlẹ̀. Ṣó ti yé yín? Kò sí ẹni tí ó fẹ́ torí bọ igbó irúnmọlẹ̀. Ọlọ́run má jẹ́ ká ṣi, Ọlọ́run má jẹ́ ká ṣi plate là. Ọlọ́run má jẹ́ ká ṣi plate là. Àwọn obìnrin tó bá jẹ́ pé wọ́n ní, if you can't give it to any woman, exactly point ibi tèmi tiẹ̀ ń lọ nìyẹn. Ká ní pé ẹni yẹn ò request ìyàwó ẹ̀, tí ò dẹ̀ compulsory ẹ̀ fún ìyàwó ẹ̀ wípé dandandan ó gbọ́dọ̀ ṣe é fún òun, honestly, I will just say ẹ kò sí nǹkan tó burú ń bẹ̀, but òun ò fẹ́, I mean, òun fẹ́ kán ṣe fóun, but òun ò fẹ́ ṣe fún ìyàwó. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Do you understand? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n pe ẹni yẹn padà ká kẹ́kọ̀ọ́ lára wọn. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ lára ẹni tán pè wá lẹ́ẹ̀kan yẹn. It may be. Hello.
Mo ṣẹ̀fẹ̀ pè é. Mo ṣẹ̀fẹ̀ pè é sẹ́lẹ̀ pè yẹn.
Ok, ẹ bá wa.
Kí mo fẹ́ àti fàyọ ní pé mo ti ṣe lẹ́ẹ̀kan ní ẹ̀yìn tí mo dẹ̀ bá ṣe Yorùbá ni, kò ń ṣe ìyàwó ilé mi. But later on, mo padà regret ẹ̀ ní 2019.
Ok, ṣé ẹ ti níyàwó ń gbà yẹn?
Mo ti níyàwó ní Nàìjíríà. Ẹ mọ̀ pé ní Amẹ́ríkà pé ọba fẹ́ níwèé, oríṣiríṣi nǹkan la máa ń ṣe.
Ó ti yé mi. Ó ti yé mi. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Kí máa fọ̀rọ̀ gùn, ní 2019, wọ́n bẹ̀rẹ̀ ṣe ń feel like pé kí ló ń ṣe mí lọ́fun báyìí? Ṣé kìí ṣe pé mo ti kó nǹkan báyìí? To cut the story short, láti gbà yẹn mi ò dánrú ẹ̀ wò mọ́. Ẹ má jẹ́ parọ́ tọ̀ yìí. Kí mo wá fẹ́ fàyọ ní pé oríṣiríṣi obìnrin ni mo ti pàdé tó máa ń fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ̀ mí. Wọ́n á ní tí n bá lè ṣe, àwọn ò lè ṣèwé fún mi. Mo wá stand lórí word mi pé I won't do it because ìgbà àmọ̀ ló jẹ́ kí n ṣe. As a Muslim, ẹ̀ṣẹ̀ ni, kò tọ́ súnà fáwà láti máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ó wà nínú Quran, àbí?
Because ó wà nínú Àlùkùrán, kò ń ṣe halal, haram ni.
Ok, good.
Èyí tó bá dẹ̀ ti jẹ́ haram ni pé ẹ̀ ń bá obìnrin sùn lẹ́yìn láti máa bá wọn sùn láti dì í.
Bẹ́ẹ̀ ni, kí ní ò tiẹ̀ dá.
Àgbẹnu sí gbàǹdà plate, gbogbo orúkọ bẹ́yẹn ẹ̀ṣẹ̀ ni. Ṣé tó wá rí àwọn kan wà tó yẹ kó máa enjoy yẹn? Ó wá depend lórí pH level obìnrin.
Bẹ́ẹ̀ ni, bí acidic.
Ẹlòmíì yóò kàn gbọ́ pọ́n ṣe, òun náà fẹ́ ṣe. Obìnrin tó wá fẹ́ bá ṣe, jẹ́ kó wọnú ilé, kó kọ́ lọ shower, kó mọ ìṣọ̀pẹ́ tó clean ló fẹ́ bá ṣe irú nǹkan bẹ́yẹn.
Tó clean.
Ṣé wá rí ẹnu èmi ní ìdè mi ò ṣe báyọ̀ ṣe mọ́ ni láti gbà tó ń ṣe lẹ́ẹ̀kan ẹni pé ẹnu tí mo fi ń gbàdúrà wáì tí màá ṣe á máa ṣe. Ó lè fi microphone tèmi ṣeré o. Bọ̀ èmi máa ń sọ fún ọ pé mi ò lè ṣe.
Ẹ bọ̀ ṣebí ẹ̀yin ò dẹ̀ nìkan ní dandan pé ó gbọ́dọ̀ fi microphone yín ṣeré.
Èmi náà ò ní dandan, mi ò ní dandan. Bọ́ case táwọn nísìnyí tẹ́ ẹ ṣàlàyé lórí fíìmù yìí nísìnyí.
Ó ti tán.
Ó rí bákan o, Ọlọ́run kan ló lè pẹ̀tù sí marriage wọn o. Èmi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe, ẹ kú ètò.
Ẹ ṣé gan ni, thank you so much. Mo ti rí nǹkan gbámú.
Welcome.
Yes, àti learn lórí experience titi yín.
Ẹ ṣé gan ni.
Yes ma, ó dà.
Yes sir. Ṣe rí wípé mo ń sọ̀rọ̀ nípa cleanliness. Tí èèyàn ò bá clean, téèyàn ò bá clean, I'm telling you, ẹ má expect wípé ẹnìkankan ó máa wá lá plate yín. Kò possible, kò possible, because kò sí. Ọlọ́run má jẹ́ ká kó àrùn láti ara pé àwọn a fẹ́ ṣe gbá, a fẹ́ ṣàwò. And you know one thing ni pé tí èèyàn bá tiẹ̀ tún wá ní ọkùnrin tó ń ṣe léyìí, ṣe léyìí, ṣe léyìí, ṣe léyìí, ṣe léyìí, ìyẹn náà wà dangerous. Téèyàn bá ní obìnrin tó ń ṣe ń bí, ṣe ń bí, ṣe ń bí, ṣe ń bí, ìyẹn náà wà dangerous as well. Ibi tẹ́mi ti reason tí mo ṣe mú eléyìí wá ni pé ká ní pé ọkọ náà ò insist wípé ìyàwó òun gbọ́dọ̀ máa fi microphone òun kọrin, kò sẹ́jọ́ ń bẹ̀. But torí wípé ọkọ sọ wípé ìyàwó yẹn gbọ́dọ̀ ṣe fún òun, but òun ò fẹ́ ṣe fún ìyàwó, ibi tí èmi ti rí wípé no, kò yẹ kó rí báyẹn nìyẹn. So ìwọ tó bá sọ pé, "Ah, okay o, mo fẹ́ kó lo microphone mi o," ìwọ náà gbọ́dọ̀ ready láti ṣe fún obìnrin yẹn, because bóyá obìnrin yẹn náà, bóyá nǹkan tóun náà ń gbádùn, bóyá òun nìyẹn. Do you understand? So gbà fún Rájí òun ni gbà fún gbàdà. Tó bá ti sọ wípé, ah, nǹkan tó fẹ́ nìyí, ìwọ náà gbọ́dọ̀ ready láti satisfy ìyàwó ẹ. Ẹ má jẹ́ ká wà selfish nínú ìgbéyàwó. Ṣe rí selfishness, òun gan-an ó wà lára àwọn nǹkan tó máa ń ba ìgbéyàwó jẹ́. Ẹ má jẹ́ ká tanra wa. Selfishness, ó máa ń destroy marriage. Lọ́nà wo ni? Wípé a rí àwọn ọkùnrin míì tó jẹ́ wípé ó bẹ̀rẹ̀ láti ibi oúnjẹ jíjẹ. Ọkùnrin míì fẹ́ kán kó gbogbo ẹran tó wà nínú pot fóun. Kò fẹ́ mọ̀ bóyá àwọn ọmọ ti jẹun, kò fẹ́ mọ̀ bóyá ìyàwó ti jẹun. Ìyàwó míì wà selfish débi wípé inú kitchen ló ti yó, á ti yó nínú kitchen, á ti kó gbogbo ẹran tó yẹ kí èèyàn mẹ́ta jẹ, òun nìkan á ti dá jẹ. So tá a bá ti lè care for your husband the way you will care for yourself, care for your wife the way you will care for yourself, tá a bá ti ríra wa as one, kò ní sí wàhálà ń bẹ̀. But a situation tí ọkùnrin máa insist wípé, "No, mo like ẹ, mo enjoy ẹ, kó fi microphone mi kó fi kọrin," tóbìnrin náà wá ní, "Okay, ìwọ náà bá mi lá plate mi," tí ò dẹ̀ ń ṣe wípé obìnrin yẹn ò neat. Àti gbọ́nsìn èèyàn tó jẹ́ Muslim, wọ́n ti sọ wípé haram ni nínú ẹ̀sìn Mùsùlùmí. Mo accept because èmi ò mi ka Quran, so mo gbà pé bí wọ́n ṣe sọ yẹn náà ló rí. And anything tó bá dẹ̀ ti máa tako òfin Ọlọ́run, ẹ má jẹ́ ká ṣe, nítorí wípé Ọlọ́run náà la máa lọ jábọ̀ fún. Èèyàn tó jẹ́ Muslim ti pè wọlé ń sìn. Mo máa wish kó jẹ́ pé ẹni tó jẹ́ Christian náà, káwọn náà pè wọlé. Christian ni mí, èmi ò bóyá èèyàn kan wà tó kò sẹ́ni tó máa mọ̀ nǹkan tán. A máa rí àwọn tó jẹ́ pé wọ́n mọ tìfun tẹ̀dọ̀ Bíbélì jù wá lọ tí wọ́n lè fẹ́ pè wọlé. Mo appreciate brother mi tán pè wọlé, who is a Muslim, tó ti sọ fún wa wípé haram gidi ni kí ọkùnrin Mùsùlùmí kó máa lá plate obìnrin, tàbí kí obìnrin Mùsùlùmí kó máa gbé microphone ọkọ kó máa gbé sẹ́nu. Apart from wípé religion Muslim ò gbà á, your health also should be considered. You should consider your health also, nítorí wípé tó o bá lọ lá èèyàn tó ní STD, tó ní sexually transmitted disease, tó o bá lọ lá irú ẹni yẹn, wọ́n ní àwọn ti ṣe rí nígbà kan, àwọn regret. Wọ́n ní ṣe lọ fún bẹ̀rẹ̀ sí yún àwọn léṣù lá plate. Kéèyàn lá plate tán, kọ́fun tún wá máa yún yàn, ó tún wá di wípé èèyàn máa kó even.
Eléyìí tí ò kí ń ṣe tẹnu gan, eléyìí tó jẹ́ látojú ara, ó ní ò fi dá kí ọkùnrin àtobìnrin ká máa ní multiple sex partner. Thank you, Sister Alimat, for the stars. Mo dúpẹ́ mà, iná ò ní tán lọ́wọ́ yín. Ó ní ò fi dá ká máa ní multiple sex partner, tó jẹ́ wípé ká máa jẹ́ ojú kan làdání, so that tí anything bá ṣẹlẹ̀, tó o bá ní infection, wàá lè mọ ibi tó o ti kó. But tó o bá jẹ́ ẹni tó jẹ́ pé ojú kan ni, tó bá jẹ́ pé o ṣe Tadé, o ṣe ti Bíọ́dún, o ṣe ti Gbàdà, tó o bá ní infection, o ò ní mọ ọ̀dọ̀ ta ló ti kó. Wàá máa wo wípé, "Ah, Bíọ́dún ló bá sùn ní last week, àbó lè jẹ́ Bíọ́dún ni. Gbàdà ni mo bá sùn ní upper week, àbó lè jẹ́ Gbàdà ni, ẹnìkan ni." O ò ní mọ ibi tí ìṣòro yẹn ti wá. And like I used to say lórí ètò yìí, Adéyẹmí Akínbádé, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Bí mo ṣe máa ń sọ lórí ètò yìí, ṣe rí, ìbálòpọ̀ is more of spiritual than physical, is more of spiritual than physical. Ìbálòpọ̀ kọjá wípé à ń ṣe exercise. Ẹlòmíì wà tó jẹ́ wípé àìlè dádúró tàbí bí ilé ayé ẹ̀ ò ṣe lójútùú, ó lè jẹ́ pé lára ìbálòpọ̀ ni, kó jẹ́ pé ó ti lọ fi àyà kan àyà ẹni tí ò yẹ kó gun àyà ẹ̀, ó ti lọ bá ẹni tí ò yẹ kó bá lájọṣepọ̀, ó ti lọ bá lájọṣepọ̀. Tírú nǹkan báyẹn bá dẹ̀ wáyé, tó o bá jẹ́ èèyàn tó jẹ́ pé o kàn ń ṣe káàkiri ni, ò ń ṣe bí butterfly, wàá bà lélẹ̀, wàá bà lélẹ̀, wàá bà lélẹ̀, tógun bá dé, ò ní mọ ibi tó o fẹ́ dojú àdúrà kọ. But to some people, wọ́n rí ìbálòpọ̀ bíi game ni. It's more than game. Ẹ má jẹ́ ká tanra wa. Ìbálòpọ̀ is not that you are playing game. Ó kọjá rádaràda, ó kọjá bẹ́ẹ̀. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé o ò gbọ́dọ̀ bá wọn lájọṣepọ̀. Tó o bá bá wọn lájọṣepọ̀, ògo tó o gbé wáyé, o ti trade ẹ̀ fún wọn. Bó ṣe wà lọ́kùnrin ló ṣe wà lóbìnrin. And kò dẹ̀ wá yọ àwọn ọmọ ọ̀dọ́ píníṣín obìnrin, kò yọ wọ́n sílẹ̀. Àwọn kan ti go for, wọ́n ti go further, wọ́n ti rìn gidigidigidi. Ègún ìdàdé, ó ti bá ẹlòmíì kanlẹ̀. Ègún ìdàdé ti sọ ọkùnrin tó ní ògo, tó ní ọlá, ó ti sọ di ẹni yẹpẹrẹ láwùjọ. Ègún ìdàdé, ó ti bà future ẹlòmíì jẹ́. In fact, ó bà future yẹn gan mọ́ tọmọ tó bí, because nígbà tí ọkùnrin bá báyàn lájọṣepọ̀, tó rí pé ó doyún, tó jápa, tẹ́ni tó fún lóyún tó ki èpè mọ́lẹ̀, tó bẹ̀rẹ̀ sí gégùn fún ẹ. Abíọ́lá Adéṣọ̀kan Adéṣọ̀kan, compliment of the season, sir. Tí ẹni tó bá ní àjọṣepọ̀ after tó bá sùn tán, tó ti lóyún tán, tó sọ pé wọ́n kọ́ ló lóyún, tó wá ki èpè mọ́lẹ̀, tó bẹ̀rẹ̀ sí ṣépè, ṣé kìí ṣe ara ìbálòpọ̀ lèèyàn ti kàgbákò yẹn? So ìbálòpọ̀ is not just something you can just do with anybody. Àwọn obìnrin kan wà tó jẹ́ wípé o ò gbọ́dọ̀ gorí wọn. Tó o bá gorí wọn, ìwọ gan ti mọ̀ wípé o ti tá tán. Tó bá ti lè gorí wọn, ìwọ gan ti mọ̀ wípé o ti tá tán. O ò lè rí mú mọ́, o ò lè rí mú mọ́. Nítorí kíni? Nítorí wípé ọwọ́ ti wà lára wọn. That's why we need to be careful. Know who climbs you and who you climb. Obìnrin míì, ìdí tí obìnrin míì fi ń ṣí káàkiri, tó fi ń tilé ọkọ kan bọ́ sílé ọkọ kejì, ó lè jẹ́ wípé ègún ìdàdé ni. So we need to be careful lórí ìbálòpọ̀. Àwọn ẹlòmíì, wọ́n rí ìbálòpọ̀ gẹ́gẹ́ bíi pé bí ìgbà téèyàn ń ṣeré. Àwọn ọkùnrin míì, tán bá bẹ̀rẹ̀ sí ka iye obìnrin tán ti bà lé, ẹ wá béèrè lọ́wọ́ wọn wípé lórí gbogbo àwọn obìnrin tán ti bà lé yẹn, kí ni nǹkan? Yes, Sister Agoro Bukola, wọ́n ní that's the reason why we women must be very careful. We should not be Ṣèyí sọ̀hún exactly. Tẹ bá béèrè lọ́wọ́ ọkùnrin mi wípé obìnrin mélòó, Ume Janet Ayọ̀ọ́lá, welcome on board, compliment of the season. Tẹ bá béèrè lọ́wọ́ obìnrin mi wípé ọkùnrin mélòó ló ti bá lájọṣepọ̀, ó ti lose count. Tẹ bá béèrè lọ́wọ́ ọkùnrin míì, obìnrin mélòó ló ti bá lájọṣepọ̀, ó ti lose count. Now, ẹ wá bí léèrè wípé kí ni nǹkan tó ti rí gbé ṣe. Tí wọn bá ti wá ní nǹkan tó fẹ́ sọ, wọn á wá dá yín lóhùn, wọ́n á sọ pé ikú kan ló máa pẹ̀dá. Ṣé wọ́n wá fẹ́ kó jẹ́ wípé ikú tí ò nítumọ̀ tó máa bàyàn lógo jẹ́ ni wọ́n fẹ́ kú ni? And this thing, bó ṣe dùn tó, gbogbo the highest tẹ́lòmíì lè go, ó lè má ju 15 minutes lọ, ó lè má ju 15 minutes lọ. 15 minutes yẹn á dẹ̀ bà nǹkan 20 ọdún, 50 years jẹ́ mọ̀yàn lára. Á bà nǹkan 20 ọdún, 50 years jẹ́ mọ̀yàn lára. Obìnrin míì, ó dá tọ́ ọmọ because of wípé kò lè control ara ẹ̀, ó lọ gbé ara ẹ̀ kalẹ̀ fún ẹni tí ò yẹ kó gbé ara ẹ̀ kalẹ̀ fún. After tó ti lóyún tán, ẹni tó gbára ẹ̀ kalẹ̀ fún ìyẹn jápa, ó bá ẹsẹ̀ sọ̀rọ̀, kò dẹ̀ mọ ibi tó fẹ́ wá sí. Ẹlòmíì, ẹni tó ń fẹ́ gan kò mọ ilé ẹ̀, kò mọ ọ̀nà ẹ̀, kò tiẹ̀ mọ̀ bóyá kúdàáyà gan ni bọ̀, torí pé nìyẹn ti ní change lọ́wọ́, ó ti fún ní recharge card lénìí, ó fún ní 20,000 lọ́la, ó fún lówó tí ò nítumọ̀ lọ́túnla. Ó ti wò wípé òun ti rá láàánú, kò mọ̀ wípé ẹni tó ń fún un lówó yẹn, 100,000 tó fóun, ó máa fi gba 1 million kúrò lára wọn. A nílò ká kíyèsára, nítorí wípé ọ̀bọ tó bá ń torí igi kan bẹ́ sí orí igi kan, bẹ́ sórí igi kan, bẹ́ sórí igi kan, ó máa bẹ́ sí orí igi tí igi yẹn máa ya, tí ò ní rí igi míì gbámú. So nǹkan tá à ń try láti sọ̀rọ̀ lé lórí, òun náà ni ìbálòpọ̀. Ó gbọ́dọ̀, equation yẹn gbọ́dọ̀ balance. Mo ti rí ọkùnrin lórí ìkànnì yìí tí wọ́n sọ fún mi wípé àwọn ò fẹ́ yànlè, ìyàwó wọn ò like ìbálòpọ̀, the woman doesn't like it. Kì í dẹ̀ ṣe pé ìyàwó náà ò fẹ́ ṣe, kò lára ẹ̀ ni, kò lára ẹ̀, kò like ẹ̀ ni. Báwo ni irú ọkùnrin báyẹn, báwo ni ò ṣe ní wòta? Kò sí bí ọkùnrin yẹn bó ṣe lè mọ̀ ọ́n mú ara tó, tíyàwó yẹn ò bá máa dẹ́lẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, the man will go out. Ó dẹ̀ lójú ọkùnrin tó jẹ́ pé tán bá ti jáde tán, máa ń ní control lórí ara wọn mọ́. Iyì ẹ̀ ni pé kọ́ má ti ríta yẹn. Tán bá ti ríta, it may be difficult coming back home, it may be difficult coming back home. Ọ̀dọ̀ àwọn obìnrin ló sábà wọ́pọ̀ sí jù. Hardly will you see a man tó máa sọ fún ẹ wípé òun ò like ìbálòpọ̀, àfi àwọn tó bá jẹ́ pé ẹ lọ fẹ́ pásítọ̀ tó sọ pé òun lọ orí òkè lónìí, òun lọ orí òkè lọ́la. But àwọn dàbí pé àwọn pásítọ̀ ayé ìsìn, àwọn tí wọ́n fi bẹ́ẹ̀ lọ sórí òkè lọ títí, so àwọn máa ń ní time pẹ̀lú ìyàwó wọn. So my wonderful people, Ọlọ́run á bá wa di ilé wa mú. This particular sister, ẹ má jẹ́ kí n tàn yín, mi ì mọ bí wọ́n ṣe fẹ́ ṣe é, because ọkọ, torí pé ìyàwó yẹn ò gbá microphone mú fún un, ó ti stop láti máa bá a lájọṣepọ̀. And this sister is telling me wípé tí àwọn àtọkọ àwọn táwọn ti jọ bára àwọn ní àjọṣepọ̀ last, wọ́n ló ti lé ní 6 months. Ẹ̀ ń wò wípé ṣe bí 6 months péré ni, kò tí ì pọ̀ jù. Tó bá jẹ́ obìnrin tí ò lè mára dúró ń kọ́, kí ni kò ṣe? Kán wá sọ wípé alá plate àlò microphone, kí family tán ti jọ wà papọ̀ kó wá break just like that.
Ṣe rí wípé ó lẹ́tìkẹ́? Àbẹ́ẹ̀ rí wípé ó lẹ́tìkẹ́? Excuse me, ẹ jọ̀ọ́. Ṣé ẹ rí wípé ó ní ẹtìkẹ́ báyẹn? So we need to consider one another, àtọkùnrin àtobìnrin. Mummy kéèké o, ẹ jẹ́ ká má wà selfish. Ẹ jẹ́ ká máa ro ti ọkọ wa, ẹ jẹ́ ká máa ro ti ìyàwó wa when it comes to the issue of ìbálòpọ̀. Brother mi Joseph, wọ́n ní both men and women should remember that doing this around like prostitute causes unknown cause to some generation in family. They should save our family. Exactly. Mo ti sọ yẹn. Matthew Adekiya, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ obìnrin àti ọkùnrin ló ti kó àgbákò nítorí àìlè mára dúró. Èpè àdàbí jà ju oògùn lọ. Ọ̀rọ̀ rèé o. Nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà lélẹ̀. Nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ lélẹ̀. Ọkùnrin yẹn, ó ti súnmọ́ ìyàwó ẹ̀ for over 6 months lórí pé gba microphone mú, ìwọ náà lá plate, mi ò lá plate. Wọ́n dẹ̀ ti lọ sọ́dọ̀ pásítọ̀ mẹ́ta tó support wípé kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n gbé call yìí. Hello, sir.
Hello, ẹ má bínú, call yẹn lẹ́ẹ̀kan yẹn.
Bẹ́ẹ̀.
Torí pé mo wà níbi iṣẹ́ ni, mo ṣe cut fóònù ni, mo ṣe close níbi iṣẹ́ ni. Ṣẹ́rí, mò ń gbádùn ètò yìí o. Nǹkan tó fẹ́ sí pé one or two things ni. Kò sọ́kùnrin àtobìnrin tí ò like ìbálòpọ̀. Ẹlẹ́ran ara ni gbogbo wa. Ẹlẹ́ran ara àti àfáà àti máàmù àti pásítọ̀. Ẹlẹ́ran ara ni gbogbo wa. Àti tá a bá kàn tọ́ra wa.
Bẹ́ẹ̀ni, àgbọ̀yìn.
Kọ́lọ̀ máa dáríjì gbogbo wa ni, kọ́lọ̀ dáríjì mi náà.
Ẹ jọ̀ọ́, ǹjọ́ yẹ Ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè question kan lọ́wọ́ yín.
Mo lọ́rẹ̀ẹ́ kan ní bíbá yìí.
Ǹjọ́ yẹ kí ọkùnrin kó má bá ìyàwó ẹ̀ lájọṣepọ̀ for 6 months lórí nǹkan tá à ń sọ yìí?
Kò yẹ ọ, because mo fẹ́ bọ́rọ̀ lọ síbẹ̀. Ìyẹn gan mo fẹ́ fi parí ọ̀rọ̀ mi mọ̀ sí ìjẹ́ kó lẹ kọ́kọ́ béèrè lọ́wọ́ mi, mo máa kọ́kọ́ fi béèrè. Ẹni tí obìnrin yẹn bá rí èèyàn kan níta tó jàjà ṣe kinní yẹn fún, wàhálà, ó máa gbàgbé ọkọ ẹ̀ ní o. Tó bá pàdé ọ̀rẹ́ mi kan bíbà yìí, Akeem lórúkọ ẹ̀, ó gbádùn ká máa ṣe nǹkan tá à ń ṣe yìí. Akátá tó fẹ́ sílé, èmi mo gbé fún, èmi mo pàdé akátá yẹn. Akátá yẹn ni, "Will you do this for me?" Mo ní, "No, I don't do it." Mo wá introduce ọ̀rẹ́ mi sí, wàláì tàláì, akátá yẹn ló ṣe yìí fọ́rẹ́ mi o. Ó dẹ̀ ti wà nílùú yìí for 7 years. Èmi mo introduce bàbá yẹn sí last year. Òun ló ṣèwé fọ́rẹ́ mi, ìwé ẹ̀ jáde December. Wàláì tàláì alukuran.
Lórí kálá plate.
Nǹkan tó ní kálukú gbádùn ọ̀tọ̀ọ̀tọ̀. Èmi mi ò gbádùn ẹ̀. Mo kàn pé ìyàwó ilé mi, mi ò ṣerú ẹ̀ fún. Alájára àtà àwùsù bí láì.
Now, ẹ jọ̀ọ́ brother mi, irú style wo ni Quran fọwọ́ sí ta lè máa bá ìyàwó wa ṣe tàbí ta lè máa bá ọkọ wa ṣe?
Ayé abánilé ayé, which is normal style, which is missionary style. Òun la bá nílé ayé, òun la mọ̀. Ìgbà tí innovation dé, la bẹ̀rẹ̀ sí lóríṣiríṣi pé doggy, wheelbarrow, touch your toe, oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn.
Èwo lẹ́yìn ti ṣe rí? Èwo lẹ́yìn ti ṣe rí inú ẹ̀? Èwo lẹ ti ṣe rí inú ẹ̀?
Kò sí lè tí mi ò ṣe rí, kò sí lè tí mi ò lè ṣe.
Ẹ̀hẹ́n, èwo náà ń pè wheelbarrow yẹn náà?
Ẹ bá kọ́kọ́ ẹ kọ́kọ́ obìnrin yẹn sókè ni.
Ẹ̀hẹ́n, ok. Touch your toe ńkọ́?
Kò sí lè tí mi ṣe rí. Kíláyà touch your toe, ó máa bẹ̀rẹ̀ ni.
Ẹ̀hẹ́n. Ṣé ẹ ti ṣe ti eléyìí tẹ́ ẹ tí ì ṣe rí wà o?
Ẹ mo lè má mọ orúkọ tó ń pè kí
Ok, ṣé ẹ ti ṣe torí transformer rí? Ẹ ti ṣe transformer style rí? Transformer. Ah, network yìí ò stable. Ṣé ẹ ti ṣe torí transformer rí? Àní ṣé ẹ ti ṣe transformer style rí?
Transformer style lórí nìyẹn.
Ẹni kí ni?
Mo ní gbóná lé lórí nìyẹn. Gbóná lé lórí nìyẹn.
Ẹ gbéná ẹ, ok, èèyàn máa gbéná lé lórí. Ok, ṣé ẹ ti ṣe rí lábẹ́ bed? Ṣé ẹ ti ṣe rí lábẹ́ bed?
Ṣerú yẹn ni o.
Ẹ dẹ̀ sọ pé kò sí style tẹ́ ẹ̀ ṣe rí. Àní kò àwọn style kan wà tẹ́ ẹ̀ ṣe rí. Talábẹ́ bẹ́ẹ̀dì wà.
Nǹkan tí mo sọ náà ni jẹ́ pé ó possible, ó possible. Kẹ́rí ẹjẹ́ ìṣe máa sọ̀rọ̀ mi lọ.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ó lé kan kan pé mi ò fẹ́ live irú life yìí mọ́. Pé à ń bára wa sùn, à ń bára wa sùn is wasting of time.
Bẹ́ẹ̀ ni, àti energy.
Àtijọ́ tí mo ti gbọ́ tó ti sọ fún mi pé mo ní ọmọ tàbí mi ìdẹ̀mẹ́ni tó bímọ fún mi, àdíyẹ̀ mo ti pé láéláé mi ò ṣe gbogbo orúkọ báyìí mọ́. Mo wá bẹ̀rẹ̀ sí í ronú pé ta ló lè bímọ fún mi. Tí bá lọ gbàdúrà, wá ní à òòrọ̀ náà lọ, èyí ó lọ́mọ ń tà. Èmi àti ìyàwó mi á lọ gbàdúrà, tí àwọn bá lọ gbàdúrà bọ̀, wá ní ọkùnrin lọ́mọ ń tà, máa wọ pé gbogbo tí lọ́mọ ń tà.
Ṣé ẹ̀ẹ́dẹ̀ tí ìrọ́mọ yẹn dì sí báyìí?
Náà bí mo ṣe bá ń sọ̀rọ̀, mi ìmọ̀bi tó nítàn wà.
A jẹ́ pé ẹ̀yin náà bàdì tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn.
Nígbà kan nìyẹn, nígbà tó wà yunifásitì mo bad. Kẹ́rí stages ní gbogbo kan, tó bá dé level kan, èèyàn máa fi gbogbo orúkọ bẹ́yẹn lẹ̀.
Béèyàn bá ṣe ń dàgbà sí.
Ara ló ń fàbọ̀ sí. Mo lè gòkè, mo lè sàn. Ara ló máa padà fàbọ̀ sí at the end of the day. Tẹ́wọ́n lẹ́yìn tó bá ti ń ṣe ìbálòpọ̀ all the time, all the time, àwọn ló máa ń kárìn, ló máa ń fi igi rìn.
Wọ́n máa máa kárìn.
Àwọn ló máa ń kárìn, àwọn tó bá ti ń lò, tó bá ti ń ní sex, more sex ni. Ẹlòmíràn tó máa náà ń lò nǹkan, àwọn ń lo àgbo afàtọ̀ afakíní kan. Nígbà tó ń ṣe yẹn, òun ò jẹ́ ìhun cash fund, but nígbà tí repercussion bá bẹ̀rẹ̀ sí ń dé.
Ara máa béèrè.
Ẹ wo ọ̀rọ̀ pọ̀, mi ò lè máa ṣe níbi tóbìnrin ti cheap jù. Ọlọ́run ṣe ẹ̀yìn náà kún mọ́, I'm sorry to say o, Amẹ́ríkà yìí ni. Anything diaspora, ó easy láti róbìnrin. Ọ̀gá mi ń biṣẹ́, ó ń fẹ́ mi. Tí ọ̀gá mi bá gorí mi báyìí, ó máa ní kí n má make any move, òun ló máa máa ride mi. Ẹ wò pé kí lè nítorí
Ẹ̀yin jẹ́ bí bicycle nìyẹn, bicycle style ẹ lẹ máa ń ṣe.
Òun ló máa It is well, kọ́lọ̀ máa ṣọ́ wa o. Àwọn tó bá gbọ́ mi, kọ́ fi tèmi ṣe lẹ́sìn, kọ́ fi tèmi ṣe kọ́gbọ́n àríkọ́gbọ́n kàgbọ́n ṣe máa sọ. Èyí tó eléyìí tó dé bẹ́ẹ̀ mi lèmi sọ yẹn, mi ò mọ tó ní kálukú. Ọ̀rẹ́ mi tí mo sọ yẹn, Akeem, obìnrin tó ti bá sùn l'Amẹ́ríkà ó lé 200.
200.
Àjókòó lọ́jọ́ kan láì àjókòó lọ́jọ́ kan, a dẹ̀ bẹ̀rẹ̀ sí káwọn. A lè kọ́ tán. Jẹ.
Tíyín á tó bí mélòó? Tíyín máa tó bí mélòó? Tíyín á tó bí mélòó báyìí? Tábà ní kàkà.
Mi ò ṣe tó yẹn wà, mi ò ṣe tó yẹn wà. Ọmọ yẹn jẹ́ ní àfáà ní mi.
Tíyín máa wọ bí 150.
Kò tó yẹn, kò tó yẹn.
Á tó 100, á tó 100.
Kò lè tó 30, kò lè tó 30, kò lè tó 30.
Ah, kò lè tó 30 bọ̀ á tó 28.
Èmi mi kì í double date, mo máa ń wà stick pẹ̀lú èèyàn. Mo ti máa ń rò pé ẹni tí sú mi, màá tún gbójú mi kúrò, mo tún mú gbòòrò lọ nìyẹn.
Ok, ṣé ìyàwó yín ti wá, ṣé ìyàwó yín ti wọlé?
Kò ìwọlé, ó máa wọlé lágbára náà ní yẹ́ yìí ká tó.
Ọdún kèlò lẹ ti service wọn last?
Ṣé ìyàwó mi? Ẹ̀yẹ fìyẹ́lẹ̀. Alájà nìyàwó mi, kò dẹ̀ kí n ṣe gbogbo orúkọ bẹ́ẹ̀.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Kò kí n ṣe gbogbo orúkọ bẹ́ẹ̀, ó máa fi àlùkùránì búra fún yín àti ẹlẹ́dàá ẹ̀. Ó máa ń dùn mí pé èmi ń yọ ìyàwó mi jẹ, kò dẹ̀ kí n ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn.
Bọ̀ tíyàwó yín gan bá fẹ́ búra, ẹ̀yin gan kò yẹ kẹ́ ẹ jẹ́ kán búra fún yín náà.
No, èmi ò ní kó búra, ó kàn máa sọ pé kí n máa ṣe nǹkan tí mò ń ṣe o, pé Ọlọ́run rí mi o. Pé mọ̀ ẹlẹ́dàá òun dẹ̀ rí mi tó ti yé yín.
Ṣùgbọ́n tọ̀rẹ́ yín Akeem á ti lé ní 200.
Òun ò níyàwó Nàìjíríà.
Ok, free range ni, free range ni bọ̀dá Akeem.
Ó dẹ̀ ti dàgbà, ẹni tí mò ń sọ pé 50 nìyí ẹ̀ yìí o.
Ah, wọn ò tí ì dàgbà, 50 ò tí ì dàgbà, 50 ò tí ì dàgbà.
Ẹ 50 ìbọn sábàwò at 50, ó yẹ kó rò nǹkan tó ń ṣe là kí ló mẹ́rin ẹ̀ kí ló fẹ́ rí lọ ẹ̀. Pẹ̀lú ẹ̀ náà ó dẹ̀ sì wá ń gbòòrò.
Ẹ̀yin náà lẹ máa ṣe wáàsí fún wọn, ẹ̀yin náà lẹ máa ṣe wáàsí fún wọn.
Àti ṣe wáàsí, àti ṣe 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 kò change. Àánú máa change náà ni.
Wọ́n ní kẹ́ try, wọ́n ní kẹ́ try kẹ́ protect ara yín, kẹ́ má lọ kóbaláìsì mọ́mì ìtàn wà nílé o.
Gbogbo yẹn tẹ̀ ti stop, èmi ti fi gbogbo yẹn, mo ti gbàgbé gbogbo yẹn sẹ́yìn.
Allahu Akbar, Ọlọ́run ṣeun. Mo bá yín yọ̀.
Tọwọ́ mi ti tẹ̀ nǹkan tí mo wá bí.
Ah, mo bá yín yọ̀, mo bá yín yọ̀.
Tẹ bá ń wá nǹkan, wọ́n máa fi pé ẹ òun láti ṣe báyìí, òun láti ṣe báyìí. Nǹkan tó fà á nìyẹn.
Ọlọ́run ṣeun.
Amẹ́ríkà ló fa gbogbo rábàràbà tèmi ti hàn. Kò sí èrè bẹ́ẹ̀ o.
Kò sérè, kò sérè, kò sérè. Ẹ ṣé gan-an sir.
Ó dàbọ̀.
Yes sir, ẹ ṣé. Thank you, sir. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn. Ṣe rí wípé ọ̀rọ̀ tá à ń sọ, òótọ́ ọ̀rọ̀ ni. Wọ́n ní níbi tí àwọn ṣe dé, wọ́n ní wọ́n sọ fáwọn wípé àwọn lọ́mọ ń ta ni ò jẹ́ káwọn tètè rọ́nà lọ. Di bí wọ́n dẹ̀ ṣe ń sọ yìí, wọ́n láwọn ò tí ì mọ ọmọ yẹn o. So definitely ọmọ kan wà níbì kan tí ò tiẹ̀ tí ì mọ bàbá tó bí. Ara nǹkan tá à ń sọ nìyẹn. So what I'm trying to say ni wípé àwa obìnrin in particular, ó pé fún ọkùnrin kó máa gungi káàkiri, bọ́ obìnrin tí kinní tó bá pọ̀ jù fún obìnrin, ó máa ń jẹ́ kí obìnrin tètè gbó, obìnrin máa age quickly. Ṣe mọ̀ pé ara obìnrin kò dàbí eegun ọkùnrin ò ẹ̀, sorry, eegun obìnrin kò dàbí tegun ọkùnrin. Bọ́ àtọkùnrin àtobìnrin, ọkùnrin míì wà tó jẹ́ pé táṣejù bá pọ̀ jù, ìyàwó ilé ló máa fara gbà, ó máa kó wá sílé fún ìyàwó ẹ̀. Obìnrin míì, probably the said child, if given, bóyá wọ́n ti gbé ọmọ yẹn gan fẹ́ lòmíì tíyẹn ò dẹ̀ ní mọ̀ pé òun kọ́ ni bàbá. Bóyá ọmọ yẹn gan, bóyá ó ti wà, bóyá ọkùnrin ni, bóyá obìnrin ni, bóyá ó ti wà nílé ọkọ àbí òun gan ti gbéyàwó sílé. Òun la fi gbọ́dọ̀ wà very very careful. Kọ́lọ́run jọ nínú àánú ẹ̀ kó ṣàánú àtọkùnrin àtobìnrin, ṣùgbọ́n ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan lọ̀rọ̀ ilé ayé yìí mọ̀. Tó bá jẹ́ pé omi la mọ̀ ọ́n mu jù, ẹ jẹ́ ká dẹ̀ ẹ́ kó má bàa pa wá lórí. Tó bá jẹ́ oúnjẹ náà lèèyàn mọ̀ jẹ jù, ọjọ́ kan àjọ kan tó máa kó sí lọ́fun. Gbogbo nǹkan, too much of everything is very very bad. So fún ọkùnrin láti abandon ìyàwó for 6 months lórí wípé gbá microphone mú, mi ò gbá microphone mú. Èmi ti advice sister yẹn, mo ní, "Why don't you just let go, kí ó máa ṣe normal fún máa yìí?" Òun lòun ò ṣe DNA. DNA, DNA láago mélòó? Ọmọ tí wọn mọ ibi tó wà, ta ló fẹ́ ṣe DNA? Àìmọye ọmọ àlè ń gbòòrò. So mo ní kí sister yẹn, mo ní ẹ̀yin ò ṣe ṣe part títí yín, bóyá in the process of tẹ́ bá ń ṣe, bóyá Ọlọ́run lè fọwọ́ kọ tọ́ ọkọ yín lọ́kàn kó ṣe normal. Wọ́n ní no, pé tó bá jẹ́ pé ó nífẹ̀ẹ́ àwọn, kò ní abandon àwọn for 6 months láì fọwọ́ kà wọ́n, pé definitely ó ń ṣe níta ni ò ṣe ní feelings fáwọn nínú ilé. But that cannot be, a lè sọ pé bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́. So ṣe rí ẹjọ́ ọkùnrin àtobìnrin, bóyá ò ní last ẹjọ́ tọ́lọ́run máa dá kẹ́yìn, because Ọlọ́run máa jókòó, ó máa wò ó left and right, left and right ni. Kọ́lọ́run jọ̀ọ́, ẹ jẹ́ ká fi eléyìí, ẹ jẹ́ ká fi kọ́gbọ́n. Ohun tá a ṣe ń ṣètò ní pé ó better ká fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ ká fi ṣàríkọ́gbọ́n. Tí èèyàn bá ti ń fi ọ̀rọ̀ ayé ara ẹ̀ tó bá ti fi ń ṣàríkọ́gbọ́n, ó ti di nǹkan míì nìyẹn o. This DNA DNA that you are talking about, tó bá dọ̀la, I'm going to bring a very serious case fún wa lórí ọ̀rọ̀ DNA. Kì í ṣe gbogbo ọmọ tí wọ́n gbé fún ọkùnrin, kì í ṣe gbogbo ẹ̀ lọ́mọ wọn. Ó wá ku ẹni tó máa wá sọ fún ọkọ wípé ọmọ tó ti náwó lé lórí, tó ti tọ́, tó ti ọmọ tó ti lọ́kọ, pé kì í ṣèwọ ló ní. Ta ló fẹ́ bá ọkùnrin yẹn prove ẹ̀? See you tomorrow by the special grace of God. Bàbá ṣe wọlé lálẹ́ yìí, a máa jáde padà láàárọ̀ ọ̀la. Ọwọ́ wa tá a bá fi tilẹ̀kùn láṣálẹ́ yìí, òun náà la máa fi ṣí padà. Àní tójú oorun dójú kú, àní ti bùsùn débojì, bẹ́ẹ̀ ni àní tójú àláwọ̀ ọ̀run. Aṣọ tá a bá wọ̀ wọlé ní àṣálẹ́ yìí, wọn ò ní fi de èmi àti yín, wọn ò ní fi gbé wa lọ sí mọ́ṣúárì. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe. Ohunkóhun tá a bá ti mọ̀ wípé àfẹ́ kan ṣe sí wa, ẹ má jẹ́ káwa náà ṣe sí yàn.
Love me tender, love me tender, love me jẹ́jẹ́, love me tender, love me jẹ́jẹ́. Ìta bá ti mọ̀ pé àfẹ́ kéèyàn ṣe sí wa, ẹ má jẹ́ káwa náà ṣe sí yàn, nítorí wípé ẹni tó sún ikun símú, ó fi kun pamọ́ ni o. Tí ò bá wá níkun, ó máa wá ní kẹ̀lẹ̀bẹ̀ lọ́jọ́ kan. See you tomorrow for another educative chat. God bless you. Ó dàárọ̀.